Akínyìn pálántó kó òjò pálámi ọkà tún yẹ̀rìyẹ̀rì mo kì í gbèjègbèjọ TNM Media Academy Radio. Ibẹ̀ náà lẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa tẹ̀sí tí ń wò wá. A wà ní àjà kínní Kingsway àtijọ́ ní àdójúkọ Rédíò Nàìjíríà, Dùgbẹ̀, nílùú Ìbàdàn. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ tèmi. Nírọ̀lẹ́ tèmi lórí ètò Ilé Aláyọ̀ ń tá a mú wa tó ṣe pàtàkì pọ̀ gan gbáà ní àbíbò ni.
Tó ṣe kókó. Tó jẹ́ míntì.
Ó ṣe kí ni?
Ó ṣe kókó.
Ah, jẹ́ n tún gbọ́.
Ó ṣe kókó, ṣe pàtàkì.
Mi ń gbọ́ ẹ.
Má jẹ́ tí ì bẹ fún wọn.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá igbórí ìgànná wọ́n á máa garùn pé ìyàwó mi dà, ìyàwó mi dà.
Bẹ́ẹ̀ni,
À á bọ́ sílé wá ń sìn ẹ̀ gbádùn wa bí ìgbà téèbó tó bá ń gbádùn tíì. Ìyàwó mi.
Ọkọ mi, báwo ni?
Ìyàwó mi.
Ṣé o wà?
Mo wà okay.
Ah, wo, mo tiẹ̀ ṣe wo lecture àfa ìtàn. Hey, ó dáa gan ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Àfa yẹn good gan. Tó bá ṣe lecture báyìí, hey, in fact, ó máa touch èèyàn tó jẹ́ pé tí mo tiẹ̀ ṣe wà yìí, holy life mo fẹ́ máa live by. Bẹ́ẹ̀ni, mo bá ṣe ń gbà, in fact,
Saint Àdùfẹ́.
Mo fẹ́ máa gbàwẹ̀ ní all the time, gbogbo òru yẹn báyìí ká wọ́n ti ní àmúmọ̀ fòru sùn. Ká máa jí àfimọ́ ọbẹ̀ lọ́hùn, ká máa gbàwẹ̀, ká máa keep ara wa holy.
Holy.
Bẹ́ẹ̀ni.
Through àwọn lectures ẹ̀.
Ah, bẹ́ẹ̀ni.
Àdùfẹ́, ó ti ń lọ bí oṣù bíi 7 ńlẹ̀
Sí kíni?
tí mo ti ń wù ẹ́, tí mo dẹ̀ ń sọ fún ẹ. Dúró, Àdùfẹ́, ó tó gbà ó tí mo ti fọwọ́ kàn ẹ́?
Èmi ò ká àti pé.
Ó tó gbà ó.
Kò ṣáà tí tó 2 months. So.
Ok, ó máa tó 2 months lọ́tùnla.
Ẹ Adékúnlé, kò ń ṣe oúnjẹ náà. Kò ń ṣe oúnjẹ àbí size èèyàn gbọ́dọ̀ máa wọ́n ní a man shall not live by bread alone.
Bread alone. But tó lè live by ẹ̀wà.
I need to strengthen my spiritual life, so I shouldn't be having all that all the time.
So spiritual life yẹn ni màá fi fọwọ́ kàn ẹ́, ni màá fọwọ́ kàn ẹ́ tí wàá máa ní, "Ah, no, oh, wo ṣe o, and you are my wife."
Yes, but mo sọ fún ẹ nsìn pé spiritual life mi ó gbọ́dọ̀, ayé téèyàn wà yìí, èèyàn gbọ́dọ̀ dúró lásán. Tó bá lè ṣoògùn, ó gbọ́dọ̀ lè ṣàdúrà.
Darling, mi ì sọ pé kó má ṣàdúrà. Tó bá wá ń ṣàdúrà yẹn, wọ́n ti sọ fún ẹ wípé ọkọ ẹ o ẹ kókó di àjèjì sí ẹ.
No.
Tó bá pè ẹ́ lóru, kò sáàyè. Tó bá pè ẹ́ láàárọ̀, kò sáàyè. Tó bá pè ẹ́ lọ́sàn-án, spiritual life, kò sáàyè.
It's not all the time that you have to be doing this thing. Kò ń ṣe oúnjẹ now. Besides, ó máa ń dí àdúrà lọ́wọ́ tó bá mọ̀.
Lọ́dọ̀ ọkọ àtìyàwó.
Ah, ó ń dí àdúrà.
Ó ń jẹ́ kádùúrà gbà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Anyway, a máa sọ ikú láàárọ̀ ọ̀la, ilẹ̀ ti ṣú. Àdùfẹ́, báwo ni? Ṣe dáadáa lẹ jí?
Wọ́n dúpẹ́ o.
Ọ̀rọ̀ tí mo ní máa bẹ́ẹ̀ sọ. Àdùfẹ́, Àdùfẹ́, ò ṣe ò try o.
Kí ni mo tún ṣe báyìí?
Àdùfẹ́, ò try o.
Kí ni mo tún ṣe báyìí?
Àdùfẹ́, ò try o.
Hey.
Sexual life èmi àti ẹ ṣe pàtàkì gan o. Ó ṣe pàtàkì gan o. If I call you my wife, tó wá ń ṣe olíolí, tí n bá sọ fún ẹ wípé ṣe báyìí, gbé báyìí, lẹ báyìí, yí báyìí, wàá máa sọ fún mi pé no, I'm a decent, ah, I'm a, àbí báyìí, kí ló máa ń sọ?
Kí ni? Kí ló ń yí? Ẹ kí ló expect? Ṣe expect kí n máa ṣe bí àwọn ọmọ nọ̀bì ni? I am not. Ìyàwó lé ni mí, mi ò kí n ṣe onínọ̀bì. Báwo máa ṣe máa, ah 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 ah, no, me, I cannot do that. No, Mi ò lè ṣe irú ẹ̀.
Àdùfẹ́.
Mi ò ń ṣe onínọ̀bì, ìyàwó lé ni mo jẹ́.
Àdùfẹ́. Àdùfẹ́.
Ẹ.
Ìyàwó ilé ni ẹ. O kì í ṣe onínàbì.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ mi lọ kó ẹ ládẹ̀ tíjọ́ tí wọ́n ti fà ẹ́ lé mi lọ́wọ́ ni mo ti látijọ́ lẹ́tọ̀ọ́ sí rárá wa. And besides, ah, Àdùfẹ́, ó yẹ kó fún mi tán náà.
Kí ni kí n fún ẹ tán? Mi ò fún ẹ tán bẹ́ẹ̀ ni.
Ó wá kàn sùn gbọ́rọ̀ gidi ní, Àdùfẹ́.
Èmi ẹ, it's your job na. Are you not the man? Àbí ẹ wá gbà mí ni?
It's not only man that does this, Àdùfẹ́.
It's your job. Tèmi ní kí ìwọ wàá ṣe bó bá ewu ẹ. So kò ń ṣèmi ni màmá o ẹsẹ̀ kí máa ṣe pépépé, kí máa ṣe díṣe dáàtì bí àwọn ọmọ nọ̀bì ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ọmọ nọ̀bì kò fọ́kọ ẹ.
What are you saying? What kind of holy holy ló ń gbé dé inú bedroom, other room? Kò sí holy holy nínú other room now.
Kí ló bá dínú pé kí bí mo ṣe ń ṣe yẹn?
Ó bed.
Are you not enjoying it? Hey, ẹ gbà mí. O enjoy ẹ. O enjoy, Adékúnlé.
Àtó tí n bá sọ fún ẹ wípé ok, ṣe báyìí, wàá máa sọ wípé no. Tí n bá sọ pé gbígbà, oh God, Adùfẹ́, you ò ń tọ́ mi o, ò ń tọ́jà o.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Tí n bá sọ pé ok, Àdùfẹ́, microphone rèé, máa kọrin.
Èmi wá jọ mo jọ wá sí Àyìndé.
Gbégbà, máa kọrin.
Wo ibẹ̀ tiẹ̀ ní kó má lọ rárá. Ah, that's so disgusting. Ew.
Ew, ew,
No! Ẹnu tèmi fi ń ṣàdúrà.
Ló lè fi kọrin fọ́kọ ẹ.
Nígbà, ah, Ọlọ́run má jẹ́. Tèmi fi ń ṣe àdúrà tí mo fi ń ké pe Ọlọ́run kémi fi ṣe kí ni?
Oh, understand.
Orin.
Oh, understand.
Àmì ní kọrin nǹkan púpọ̀ láyé mi.
Ah, Tí ìwọ́dà tí wàá bẹ̀rẹ̀ látòrí àpàlà. Tí wàá mú wọ fújì.
Ẹ̀ẹ́ wàá fi lé fújì. Èyí á máa parí ẹ̀ sórí gospel.
Wàá dé jùjú, wàá dé gospel.
Hey.
Àsìkò ìgbà tó bá dé gospel tó ń lọ sí high life, ìgbà yẹn ni wàá wà ní orí òjòdìlà pẹ̀mpẹ̀ on the level of Shoto.
Eh? Ah!
Yeah.
Adekunle, why are you like this?
Why am I like what with my wife?
Why are you like this?
Why am I like what?
You are spoiled.
Oh, look at you. Nǹkan táláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀.
Kí ni?
I'm telling you.
Kí ló mo fi ń ṣe ra mi? Kí ni?
Adùfẹ́, you are my wife o.
Ẹ Ẹ ṣé mi fún ẹ ṣe ni?
You are my wife o.
Mo ṣáà fún ẹ ṣe.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èwo ló ní style sọnù?
Ah, ah.
Èwo ni kó lu ẹ máa fi microphone kọrin?
Ee, kó wọn lè já gógó pẹ̀lú ohun gbòòrò.
Ó lè já ké èyá.
Ah,
Sonorous song.
Ok, a máa tún sọ. Aládé, Aládé tó ládé, ee, pàdé ẹ̀ wàá ṣeré jàre, má bínú, mo fi fóònù sí bedroom mi.
From day one.
A ṣeré.
So Adekunle, you actually planning láti cheat on me? Is that what you're saying now? No, o fẹ́ máa cheat on me. Àbí? Ládùúgbò gbogbo bí mo ń tọ́jú ẹ tó. Dáná gidi fún ẹ, mò ń tọ́jú ilé, mò ń ṣe everything.
Olùtọ́jú ayé, ó ṣe everything.
Mi ò ṣe everything.
Ò ń dáná, ẹ̀hẹ́.
No, tó bá tiẹ̀ jẹ́ pé ìyẹn nìkan gan-an ni mi ò bá wá good in. Ṣé ò yẹ kó bẹ́ẹ̀?
Tó bá yẹ pé ò good ní yòókù, tó yẹ pé yẹn nìkan ló good sí, a sì máa gbójú mi yòókù.
Ah! Ṣé ò yẹ kó gbójú bẹ́ẹ̀?
Rárá, mo ò lè gbójú bẹ́ẹ̀.
Ò lè.
Mo gbójú síbẹ̀.
O gbójú síbẹ̀. So o fẹ́ lọ máa gbá àwọn ọmọ onínà.
Mo gbójú síbẹ̀. Ìwọ́dà. Ìwọ́dà, mo gbójú síbẹ̀, mo set camera ojú síbẹ̀ ni.
Ẹ̀ẹ́.
Kí ló ń ṣe ẹ́?
O fẹ́ lọ máa gbá àwọn ọmọ onínà.
Kí ló ń ṣe ẹ́? Ah ah, the spiritual mother.
No, it's why would you say ìyàwó lé ni mí?
The spiritual Èkó decency kọ́ ni wọ́n ń pè yẹn. Ọkọ àtìyàwó kò sí fine, kò sí nǹkan tó burú, live a life, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wà àtọkọ ẹ bá ti jọ wà, even kó jẹ́ pé you are a Muslim woman, yes, ó ń bojú, tí wà àtọkọ ẹ bá ti jọ wà, ah, wá, ah, ẹ gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá jẹ́ a Christian, even born again Christian, tó jẹ́ pé every time ló ń gbé Bible ẹ, tí wà àtọkọ ẹ bá ti wà, wà gbé Bible sẹ́gbẹ̀ẹ́, wà gbọ́kọ ẹ,
Màá wá
gbé Bible sẹ́gbẹ̀ẹ́, wà gbọ́kọ ẹ nínú yàrá ọgbọ́kọ ẹ ni.
Adékúnlé, why you like Why you like this?
Why am I like what? Má worry.
Kí ni?
Ọmọ mẹ́rin adé.
Ẹ́.
Mẹ́rin.
Mẹ́rin níbo?
Lẹ́ẹ̀kan náà.
Níbo?
Àyà ajá. Ajá.
Ó tó bẹ́ẹ̀.
Àyà ajá.
Ah, ó mọ ìyàwó tó ní.
Kí ni?
Ó tó bẹ́ẹ̀.
Kí ni?
Wàá lọ. Cheat on you, o fẹ́ lọ máa cheat on me.
Cheating kan ló ń pè yẹn.
Kí ló wá pè é?
Helping. Àwọn olùrànlọ́wọ́ ẹ.
Helping who?
Àwọn tó máa máa ràn ẹ́ lọ́wọ́.
Who dey help?
They help Àdùfẹ́.
Ẹ lọ́nà wo?
Lọ́nà tó fẹ́ help ẹ lọ́nà yẹn.
Èmi mò ń enjoy wọn àbí?
A sọ pé olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ o.
Oníṣekúṣe ni ẹ, o lẹ́kọ̀ọ́.
Olùrànlọ́wọ́ ni wọ́n. Ah, àwọn sisi tó pupa fẹ́ẹ́rẹ́fẹ́ yé àtàwọn èyí dúdú rẹ́rẹ́rẹ́.
O like.
Wọ́n wá ṣe rùmúrùmú, wọ́n tún gàdí. Wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ torí wípé Holy, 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 holy. You can do holy, holy outside, every other thing. Room with your husband. Hey, leave that thing.
Hey, Arógo.
Leave that thing.
Ẹ wá gbà mí lọ́wọ́ Adékúnlé.
Ah, kó mẹ́ẹ̀.
Ṣé kò dáa kéèyàn ó lì kó decent ni?
Ó dáa kó holy, kó decent, I'm not disputing that, but pẹ̀lú ọkọ ẹ pé no, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn o, a gbọ́dọ̀ gbogbo àwọn ibi tí kò yẹ kó ṣe, yeah, agreed, but pé ah, tí kò ọkọ ẹ fọwọ́ rìn létí, fọwọ́ ah, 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 ah. It sounds mature talk, but it is a bitter truth. It's a bitter truth. So Adúfẹ́, gbà lẹ́nu mi kò sọ́dọ̀rin.
Bẹ́ẹ̀ni. Aunty, let me advise you. You don't do ìyá Súnà àbí ìyá Jésù in the other room with your husband. No. Show your skill, show your talent, show everything wey you get.
Gangan. Hey, Chineke na.
Yes. That microphone, eh, fi kọ different orin, starting from juju, kò gbé fuji tẹ̀lé, gospel, anything, wá wá ringtone tó bad. That is what drives your man. Kò sí nǹkan aburú ń bẹ̀ wípé ọkọ ẹ kẹjọ enjoy ara yín in any form tó bá wù yín. Kò sí any ẹ̀ tó bẹ́ẹ̀ tó dispute ẹ̀.
Tí ò lòdì sí tọlọ́run.
So just enjoy your man if you don't want him to go outside, because this is very paramount in every marriage. Tó bá ti ń di pé o ò bá mọ́ná dá, kó o many other things ṣe, kó o dá jù láyé yìí, tó o bá ti dá in that aspect, my sister, forget it.
So mo rí pé obìnrin kó advice obìnrin. So bó ṣe jẹ́ nìyẹn o, èmi ò ní fọ̀rọ̀ kankan lé, mi ní fọ̀rọ̀ kankan lé wípé Àdùfẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́.
Ti gbọ́, ó ti yé wọn báyìí. Ó ti yé wọn, ó dẹ̀ máa change.
Àdùfẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́, àǹtí.
Wọ́n máa change.
Àdùfẹ́ ti sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́. Thank you so much for the wonderful episode of today's program. We are really appreciate you. Ẹ bá wa share it. Let it go far and wide. Ẹ bá wa share it. What we do is to make sure that you have an indivisible, solid, firm home, blessed with tranquility. Tranquility, fọkànbalẹ̀ kó wà nù. Ara ẹni o, sincerely, ara ẹni.
Very, very important.
Ìyàwó tó bá jí láàárọ̀ tínú ẹ̀ dùn, tó ń gbígbá, tó ń gbàgbọ́n, tí bàbá dẹ̀ wà ń lé, ó ti máa suspect pé ah, ẹ dùn bàbá yìí. Thank you so much. Ẹ já máa fi àdàgbé ètò ọ̀rọ̀ síbẹ̀ ẹ lé ní àti báwọn ìyàwó wí. Mo dẹ̀ ti mọ̀ pé àwọn náà ti mú ẹlòmíà wò ká nígbà tó ń ti wé bímọ, ah, ó ń ti bímọ báwọn ti jẹ kíní kan báyìí, kí wọ́n á tún ti ní àràrà.
Enjoyment.
Ọkọ ẹ ló mọ̀ kó tó mọ àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, tó gbọ́dọ̀ continue.
Bring your husband closer to yourself. Is your man, is your husband. Sọ̀rọ̀ mi ti yé yín.
Nothing to shy about.
Aha. Abdulrazak Abdulgani, Mr. GRA lórúkọ mi.
So till next week that we're going to meet here. Ẹ ṣé gan tẹ̀sí bá wa pé nírọ̀lẹ́ tètè ní. I remain Fatima Abdulkadir Adufẹ́ Ade.
O ṣeun, olórin ọba. Ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń lu agogo, yóò mọ dún ni. Akèrègbè bó ti wá lè tóbi tó, kò lè lóhùn agogo lẹ́nu. Wọ́n wá ń béèrè lọ́wọ́ agogo wípé bó ló ṣe ń ṣe é tó fi ń dùn, tó fi ń dún, tó fi ń dún kango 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 kangẹ̀. Ó lóun kọ́, ó ní adẹ́dá ni, ó ní ìmẹ̀dá ni, ó ní ìpẹ̀dá ni, ó ní ọba tó láyé tó lọ́run, ọba àbí òbèmí yámiyámi, adégún àdìgún ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà ti délé ní o. Adẹ́dá, ìmẹ̀dá, ìpẹ̀dá, ọba tó ní gbogbo agbára láyé àti lọ́run. Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń wo kábíyèsí adé o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́, ẹ káàsán sà, ẹ káàsán mà, ẹ káàsán ẹ̀yin ọ̀rẹ́. Lẹ́yìn ìgbà tá a ti kí Ọlọ́run ọba tán, a kí gbogbo ẹ̀yin èèyàn. Bá sì pọ̀ alálẹ̀ lẹ́ńbẹ̀ẹ́bẹ̀ o, ẹ kú kalẹ̀ adé.
A kí yín káàbọ̀ ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọ̀run bẹ́ẹ̀.
Yóò kéde ẹ̀.
Ẹ tún.
Káàbọ̀ lọ́sọ̀ọ́ tèmi sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀.
O ṣeun.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri Adúfẹ́ Adé yín náà ni. Ẹ wá nǹkan fìdílé ká tún jọ gbádùn ètò lọ́sàn-án tèmi.
Àdùfẹ́ ló ní gentle lady lòun, òun kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má sì ń lọ síbi ìjà. Àmọ́ mo lè gbọ́ jìgìjìgì. Abdulrasaq Abdulgani, Mr. GRN ló kọ́ tèmi. Lónìí, n tá àmọ́ gbéyẹ̀wò n tó ṣe kókó gbáà. N tó sì jẹ́ pé akẹ́tún ni. Ṣùgbọ́n gbẹ̀yìn ò bá mọ̀, yóò wá gbé lérí, yóò wá mọ̀ dá lérú. N tá a fẹ́ gbéyẹ̀wò lénìí nìyẹn. Akẹ́tún ni, it's ephemeral. But some people, in their ignorance, they take it something very important, and because of that, they are having very unstable home. So why must have a stable home? Because something ephemeral. That's what we're going to trash out on our program. Láwọn àjọ gbéyẹ̀wò táwọn àjọ yọ bó ló ṣe lè dá lérú tẹ̀sí ní jẹ́ kó dá lé yín rú já bọ́ sínú ilé wa, ilé aláyọ̀, ilé ìdùnnú, ilé aláyọ̀. Fẹ́ ìfẹ́ mi, Adùnfẹ́ mi.
Ó ní síra. Ah, mo ṣáà ń tọ́jú ẹ̀ ní gbogbo tún ṣe, ah, ṣé o ṣáà ṣe pé àwọn ọmọ yìí.
Bí mo ṣe ṣe kí ni?
Gbogbo ṣe handsome, look at ẹ wọ ọmọ. Ah, mo ti tọ́jú ẹ, ó ti jẹ́.
Èmi náà tọ́jú ẹ̀ náà. Èmi náà reciprocate now.
Èmi mo tọ́jú ẹ jù.
Èmi náà tọ́jú ẹ̀ gan. Gbogbo ṣe dàbí ẹja. Oh my God.
Ah, ó dé.
Eh?
Ṣáà má máa wo ṣé mo hope pa àwọn ọmọ ẹlẹ́sẹ̀ kìíní yẹn ò máa wọn ò máa díjú sí ẹ tó bá ti jáde.
Ṣóbìnrin wà ń ta ni?
Ojú wọn.
Everybody dàbí ọkùnrin lójú mi ni o. Mi ò dóbìnrin mọ̀mọ́ o.
Adékúnlé.
Mi ì dóbìnrin, seriously. Mi ì dóbìnrin mọ̀mọ́.
Really?
Mo kàn wí ah, ó dà kán ti káwọn obìnrin kúrò nílùú o. Àwọn ọkùnrin nìkan ló wà ńlẹ̀.
Tí wọ́n bá rí bá ọkùnrin ló ń rí. Tó bá ó dà bẹ́ẹ̀, bí mo tiẹ̀ ṣe fẹ́ nu, ọkùnrin ní kò mọ̀ rí.
Ọkùnrin nìkan ni mò ń rí.
Ọkùnrin ní kò mọ̀ rí o.
Ẹlòmíì tó bá dé, tó bá wé gèlè báyìí, máa kàn wò pé èyí wo Bobby Risky. Ọkùnrin gbogbo wọn jọ ọkùnrin lójú mi ni.
Ó dà bẹ́ẹ̀.
Ó ga. Ah, a kú oríire tí ọ̀rẹ́ wa.
Wo, in Ó yẹ wọ́n gan.
Ó lágbára jù. Ó, ah.
Wedding was so massive.
Wọ́n try. But ọmọọṣẹ́ náà sì jẹ́ sáwa, àbúrò náà jẹ́ sí wa, àbúrò náà jẹ́ sí wa. Àwọn ṣe wọ́n ṣe wedding tí wọ́n ń sìn kò tí ì pé 6 months. Ah, but it's still the talk of the town. Àwọn èèyàn ṣe like ẹ̀, wọ́n sọ ń pa gbogbo àwọn nǹkan tó ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Anyway, we thank God. Àwa ti ṣe tiwa ń sìn, ó mà ti ń lọ, ó mà ti jọdún kan lọ.
Yeah, sure.
Jídé wá pè mí, ó ní kíní change of name pé màá ní láti báyàwó òun ṣe. Ah, it's okay, why not? So ó dẹ̀ ti ojú ẹsẹ̀ ló ti transfer. Èló ń fẹ́ fi ṣe yẹn ní àwọn papers, àwọn daily news papers? I can help you to do that. No, ah, òun gbọ́dọ̀ ṣe léyìí tí mo mọ̀ pé nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn oníṣẹ́, you can transfer. Ó dẹ̀ transfer, mo dẹ̀ ti gba marriage certificate also. I think I should be able to do that lọ́sẹ̀ yìí. Ìyẹn ló wá rán mi létí, my dear, ó tí ì gbé change of name ẹ̀ náà.
Èmi ṣẹ̀fẹ̀ bí ẹ gan sí ni pé ṣáà sì ń ṣe change of name dá. Ṣé ó wà that important?
Ah, ṣáwọn èèyàn ṣe change of name?
Yeah.
Obìnrin ló ń change name now.
Ẹ yẹ ṣáwọn obìnrin married women tó ṣe marry nsìn wọ́n sì ń change orúkọ.
Ah ah, definitely wọ́n ṣe náà. Ṣe bó rí tí ọ̀rẹ́ mi tí mo sọ ń ṣe Jíde, ìyàwó ẹ̀ Bímbọ́.
Really? Ah, èmi ò ní interest.
I don't understand.
I don't want to change my father's name. In fact, mo ti bọ́ lọ́rọ̀ mi dá májẹ̀mú pé tí mo bá ṣe orúkọ mi forever.
Okay, if I oh change, oh change orúkọ mi. Is that the reason oh change kí orúkọ tó wà níbi account ẹ ní bank? I beg your pardon. Is that the reason tó fi jẹ́ pé orúkọ ẹ yẹn náà ló maintain tó ń lò, àbí?
Adékúnlé, kò sí big deal ń bikini. Má take it personal. Kò sí nǹkan kan tó mi ò rí ẹni kí lórúkọ ẹ̀ sí. I'm married to you already and we have a marriage certificate. That's nǹkan tó important ni pé we love each other, we are together, we are husband and wife. Fine, everybody knows that you're my husband. So changing name or does not changing name is shouldn't be issue now.
I beg your pardon. Now I understand.
Pé
I never imagine it that you have this mentality of "Ah, I'm not changing my name."
What
Why? Then why do you decide to marry me? Why am I your husband?
Like, serious?
Why am I your husband? You say you love this man.
Is it because of that name?
You love this man so much. Why can't you marry your father then?
Please don't go there.
You love this man. You see, what I know in African culture.
Wait, ṣé o fẹ́ máa bá bàbá mi ni?
Listen, my friend. Listen, what I know in African culture is you respect your parents. Once you are married, you give them optimum respect. But the love should be transferred to your spouse.
Adekunle, I love you. But o lè máa bá bàbá mi jowú. I can't say because I'm married now kí n má nífẹ̀ẹ́ bàbá mi mọ́.
Kí n bá wọn jowú now.
This is the man that has been there for me for years. This is my first love. This is the man I first know. So wọ́n dẹ̀ wọ́n gbìyànjú gan lórí mi, wọ́n náwó lórí mi, wọ́n rán mi ní school, mo ṣe degree, mo ṣe masters mi. So kàn ẹsẹ̀ ti pé orúkọ tí mo ti ń jẹ́ láti primary school títí tí mo fi parí masters kí n tó wá fẹ́ wọ́n, kí nǹkan change all of a sudden. It doesn't, who does that?
Ah.
No, I èmi ò personally èmi ò like ẹ̀.
Ah, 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 Nǹkan tí mi rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti ń gbé sí mi lọ́kàn.
Mi ò lè change. Kí ni mo
Why tó ní why tó ní change it?
I don't want it. Adékúnlé, kò sí big.
Kò sí gbogbo nǹkan tí a béèrè lẹ́yìn tá a ṣe náà.
So o ti rà mí náà ń try láti sọ.
I'm not saying pé mo rà ẹ́.
No, kò sí nǹkan tí wọ́n béèrè tí wọ́n rà.
But you are Okay, how will you be addressed? Mrs. Wu.
Ah,
Mrs. Wu. Mrs. Wu.
Adékúnlé.
No, just tell me, Mrs. Wu.
Ah.
Mrs. Wu. Okay, oh, we got to a function. And Mrs. Kila.
They will not give me Mrs. They should call me my name, Fatima Abdul Quadri. I'm good with that.
And they mention my real name, Abdulrazak Abdul.
Yeah.
Our culture believes that any woman bearing her father's name after marriage is a divorcee. Dalemosu.
Eléyìí wà tún ga.
Da ẹ ṣe gan sir.
Really?
Mr. Bello Ishola, Dalemosu.
Okay, Adekunle, let's look it from this angle. Ṣé o mọ̀ pé, okay, tó bá jẹ́ pé celebrity ni mi kò fẹ́ mi. Like, I've made that name. This name is my brand name that everybody ti mọ̀ mí mọ̀. So because say wọ́n wá fẹ́ mi sìn lọ́sàn-án kan orúkọ, wàá kàn ní kí n change orúkọ yẹn.
Please change that phrase. Ṣé mo fẹ́ ẹ lọ́sàn-án kan òru kan? What kind of statement is that? Mo fẹ́ ẹ lọ́sàn-án kan òru kan.
No.
What kind of statement is that?
Ó dà, má bínú, question tí mo béèrè ń sìn kò sáré bá mi answer.
Pé mi ì tiẹ̀ lè answer question fún nǹkan tó fi kún yẹn.
No.
Lọ́sàn-án kan òru kan. Irú àwọn wo ló máa ń fẹ́yàn?
No, wàá kàn ní kí n change orúkọ yẹn.
Irú àwọn wo ló máa ń fẹ́yàn lọ́sàn-án kan òru kan? And you expected me. Má yẹn sọ.
No, báwo wàá ṣe ní okay, orúkọ tí mo ti bí, tí mo ti brand name
Ṣé báwọn èèyàn mọ̀ pé wọn náà ní?
No.
Wọ́n mọ̀ pé wọn náà ní náà.
Orúkọ tó ti mọ̀ mí, tí gbogbo ayé ti ń pè mí, tí mo ti ń jẹ́, so torí pé mo wá marry, màá wá ní mi ò jórúkọ yẹn mọ́ o.
Ó tí ì wá rí artist.
Torí mo lọ́kọ o.
Má rọra o, ó tí ì wá rí artist.
Eh.
Ó tí ì rí artist tó jẹ́ pé ó ti lórúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó dẹ̀ lórúkọ, ó dẹ̀ change orúkọ bàbá ẹ̀ sórúkọ ọkọ ẹ̀.
Èmi ò tí ì rí.
Ah, ah,
But for me o, ó lè wà o, pé èmi ò ní Adékúnlé, I want, kò sí big deal bí bí.
Èmi ti rí. Ó sọ pé ẹ bàbá ẹ̀ ló rán ẹ ní school, bàbá ẹ̀ ló ṣe gángan. Ṣé ó fẹ́ fi ó ti gba certificate? Ṣé certificate àlùjànnà ni?
Àní èwo ń bẹ.
Pé ẹ certificate bàbá ẹ̀ ló ah no bí kọ̀kọ̀ orúkọ yẹn.
Yes, orúkọ mi ìgbà tí mo ti ní orúkọ yẹn bọ̀ ní.
What are you saying now?
Ó tẹ̀ wù mí. I want to
Ó gbọ́dọ̀ wù ẹ́ ni o. Tí ò bá ti wù ẹ́, tí ò bá ti wù ẹ́, ní tó ń sọ invariably ni pé mi wù ẹ́ mọ́ nìyẹn o.
Eh. Ah, ah, ọ̀rọ̀ yìí àbí mi.
Mi sọ mi nǹkan tó ń sọ nìyẹn o.
Adékúnlé.
Ó ní mi wù ẹ́ mọ́ nìyẹn.
No, I mean,
Báwo ni o ṣe ní wù ẹ́?
Kí ló máa ń take àwọn nǹkan tí o trivial issue, wàá dẹ̀ take it personal, wàá máa ah, ah, ọ̀rọ̀ yóò.
Madam Tóyìn Òjábùrù, ẹgbọ́n tó ń sọ, ẹgbọ́n nǹkan tó ń sọ ẹ́.
Bí kò sí nǹkan tó lé bí kí n sọ pé orúkọ daddy mi ni mo fẹ́ máa jẹ́.
Nǹkan tó lé wọ́n ní. O lè jórúkọ daddy ẹ̀ náà, wá síwájú orúkọ daddy ẹ̀. Ah, you are married to me, o lè jórúkọ daddy ẹ̀. You do change of name. Mi ní kó wọ́n mọ́wọ́ wá.
Jọ, torí Ọlọ́run.
Ẹ
Kí ìdí gan-an tí wọ́n ṣe fẹ́ kí n change orúkọ?
Because ẹni tó bá ti lẹ́rù ló lẹ́rù. Ọmọ ẹ̀rí.
A ní láti yọ wọ́n kúrò.
Àwọn ọmọ 21st century, it's mandatory. Ìkejì máa ń ṣe orúkọ bàbá mi sórúkọ ọkọ mi. No, it's not mandatory. Tó bá wù mí ní choice. Kò dẹ̀ wù mí lé Adékúnlé, why not respect my decision? Please.
Ẹ no, yóò yẹ kó
If you love me, you should respect my decision.
Wọ́n gbọ́ 419 yóò gbà mí. Do you love me? Respect my decision. Respect my opinion. If you love me, you go wait for me.
Seriously, Adékúnlé.
Eh? If you love me, respect my opinion.
Èmi mo kọ́kọ́ sọ nǹkan tí mo fẹ́.
Respect my
You should respect my decision.
Ọkọ ló yà. Yeah. Ọkọ tó bá fẹ́ mi wá ṣe náà.
So ọkọ ò lè ṣe nǹkan tíyàwó ẹ̀ fẹ́, is that what you're saying?
Nígbà tó jẹ́ pé omi ìwẹ́ lọ sínú igbó.
Máa gbọ́, Adékúnlé.
Mo fẹ́ kó jọmọ rere lọ́dọ̀ àwọn òbí ẹ̀ kán rí ẹ kán sọ pé ah,
Máa gbọ́. My parents are not complaining, so don't bring them in. Kí ló kàn wọ́n pẹ̀lú pé mo change orúkọ sórúkọ ọkọ mi? Máa gbọ́, Adékúnlé, submissions should be in both ways.
Oh, lè ṣe yẹn. Submission?
Yes.
No. Love should come from man.
My God.
The man will love her spouse, her wife, and the woman will be submissive.
And the woman.
What do you mean?
Máa gbọ́. Ìtumọ̀ submission tí mo mean here is, tí máa sọ pé òkè Adékúnlé, kíní tó ní kí n ṣe, mi ò kò wù mí, mi ò fẹ́ nǹkan tó wù mí lélẹ̀ tó dẹ̀ ní, ah, okay, torí pé because I love you, you're my wife, you go ahead, you can do it, you submit to me.
Tí bá rí pé nǹkan yẹn ò right.
But tí o kí ni ò right bí Adékúnlé náà.
Tí bá rí pé kò right. Madam, tí bá rí pé kò right, ẹ lè ṣe, madam. Tí ò bá ti right, ẹ lè ṣe.
Kí ni ò right?
Ẹ jẹ́ ká rí bó ṣe ń lọ lọ́wọ́ dán. Tí ò bá ti right, ẹ lè ṣe. Ẹ lè ṣe náà. Ah, ẹ lè ṣe o. Thank you so very much for being part of today's program. Ẹni múrù kan ọbẹ̀ ló gbọ́n. Short and sweet. Ṣé ẹ mọ̀ pé kíní yìí ó ti da ọ̀pọ̀lọpọ̀ lérú? Àdùfẹ́ àbò mọ̀ ní ṣàlàyé.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti ní torí àchange orúkọ, àchange orúkọ. Kò ń dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ big deal.
Ẹ wá máa gbọ́. Ṣé ẹ rí olólórúkọ yẹn? The truth is, choice ìyàwó ni.
Bẹ́ẹ̀ni.
Legally, it is not mandatory.
It's not mandatory.
Religious wise, it is not mandatory.
It's not mandatory.
You can bear your father's name. Obìnrin lè jó kọ bàbá rẹ̀. Nípasẹ̀ òfin kò pọn dandan. Nípasẹ̀ tẹ̀sìn, it is not mandatory.
It's not mandatory. A lot of people, ignorance ni. Ẹlòmíì ò mọ̀ pé kì í ṣe nǹkan ṣàgbé ẹ bó ṣe ń ṣe é nìyẹn, bó ṣe ń ṣe é nìyẹn, ìwọ náà gbọ́dọ̀ ṣe é. A gbọ́dọ̀ máa base kí wa lórí decision wa lórí bó ṣe ṣe é nìyẹn. What is the right thing? Do your research. Kẹ́ wò pé ṣó jẹ́ important gan. Tí ò bá ti important, we Yeah, exactly.
Ìfẹ́ ló jà jù. Ìdílé wa ò ní túká, ìdílé wa ò ní bàjẹ́, ìdílé wa ò ní dàrú, á máa dùn, á máa dán, á dẹ̀ máa lọ ní dáadáa.
Àmín.
Á máa bẹ ọ̀bẹ ní bẹ́sọ àtẹ́lẹsẹ̀ wọn á bẹ̀ náà wò. Wọn ní ẹni tó bá ní àmọ́bọ̀lá ní débá ìbàrẹ̀ Kọ́lá Ọláwuyì. Ọkọ àtìyàwó ni wọ́n jọ jókòó, ni wọ́n jọ ń kún, ni wọ́n jọ ń pa, ni wọ́n jọ ń là, ni wọ́n jọ ń lù, ni wọ́n jọ ń bù, ni wọ́n jọ ń bà, ni wọ́n jọ ń tù, ni wọ́n jọ ń tà, ni wọ́n jọ ń jì, ni wọ́n jọ ń jù, ni wọ́n jọ ń kàn, ni wọ́n jọ ń kú, ni wọ́n jọ ń lé. Wọ́n wá ń sọ wípé àwọn gbọ́n, àwọn mọ̀ràn, kò sí nǹkan táwọn ọmọ, àwọn kàwé, àwọn lóye, àwọn mọ̀yàn, kò sí tó lè ṣèdílé àwọn, kò sí tó lè ṣègbéyàwó àwọn, ó máa dúró gidigba gidigba ní mo ní sùkẹ́ ẹ̀ lẹ́. Níta ní máa jẹ́ kí ìgbéyàwó dúró gidigba, tí ìgbéyàwó tí kìí fi bàjẹ́, tí kìí fi lá, tí kìí fi lu, tí kìí fi lò, tí kìí fi máa lò lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀? Wọ́n ní ó Ọlọ́run ọba ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, adẹ́dá ìmẹ̀dá ìpẹ̀dá, kábíyèsí Elédùmarè, ọba tí dání tẹ́nìkan kì í dá, ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run, ọba mi ò mèmè yàmìyàmì adégún àdégún àtúnkìyín o. Ẹ̀ṣẹ̀ ń gbà tẹ́ ẹ̀ jẹ́ kí ìdílé àwọn èèyàn wa yìí kó túká, tẹ́ ẹ̀ ń jẹ́ kí ìdílé àwọn èèyàn wa yìí kó máa wà nínú àlàáfíà àti ìdílé tiwa náà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, Ilé Aláyọ̀, lórí ìkànnì eléyìí tó wà lórí ẹ̀rọ ayélujára ti ilé ẹ̀kọ́ tá a ti ń kọ́ ni bí èèyàn ṣe ń di agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, tẹlifíṣàn.
TNM Media Academy. Ẹlẹ́mẹ̀wọ̀n, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, gbogbo àsìkò tó bá bá mu lọ́dọ̀ ti yín, àkíyín o. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ tèmi.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tó tún sọ wá padà lọ́sàn-án tèní. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀.
Àdúpẹ́.
TNM Radio la wà níbí láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe. Àwòkọ́ṣe rere ló jẹ́ fún àwọn ẹlẹgbẹ́ ẹ̀ pátá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri Adúfẹ́ Adé yín náà ní one and only sweetheart Adékúnlé lórí afẹ́fẹ́.
Ibà. Ìwọ ló mọ gbogbo caveat tó bá fi sí ẹ.
Ẹ wá nǹkan fìdílé kí ni?
Ìwọ ló mọ gbogbo caveat lórí afẹ́fẹ́.
Ah, tó wà ńbẹ̀.
Ìwọ ló mọ o.
Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ètò lọ́sàn-án tèmi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Every action, there will be a reaction. Yes, ó dàbí accounting ni. Wọ́n ní for every credit entry, there must be a corresponding debit entry and vice versa. That is the double entry principle.
Téèyàn bá ti fẹ́ ẹ chartered accountant. Bí ṣe máa rí nu, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Ah, this is not who I married 8 years ago.
Mi ò understand. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ah, kí ló ṣe báwo? Ìgbà tó sùn lọ lánàá ńgbà tá a wà ní bedroom. Ah,
Kí ni mo ṣe?
Àfi bí ìgbà tó jẹ́ wípé wọ́n fi tattoo, wọ́n fi gbẹ̀rẹ̀bí ṣe tattoo sí ẹ lára. Gbẹ̀rẹ̀bí here, gbẹ̀rẹ̀bí there, gbẹ̀rẹ̀bí there. Ah, máa wò pé, ah, this is a lady that used to have flat tummy. Ah, ikùn ẹ wá ṣe gbangba gbangba, gbùrùgùdù gbùrùgùdù, ó ṣó lóyún ni.
Adékúnlé. Ó funny. Like, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé mi ò understand nǹkan tó ń sọ yìí. Thank God pé wọn náà sọ wípé mi ò ní gbogbo àwọn kinní tẹ́lẹ̀.
Ṣé kí n sọ Yorùbá ni?
And I've been married for good 8 years. Mo ti bí ọmọ mẹ́rin, Adékúnlé. Do you expect my body to be that same body that you married 8 years ago?
Okay, you want that body to change for worse?
No. It's not a matter of changing for Adekunle, nature lele.
Is that what you are trying to say?
I can't control it. Èmi gan, I hate it. It's disgusting, man. But there's nothing I could do.
Okay.
Gbogbo ó yẹ kó mọ̀ yí pé ìgbà tí ó di pé mò ń lóyún, mò ń bímọ ni mo ní gbogbo àwọn stretch marks. Tí n bá ti lóyún, gbogbo stretches, gbogbo body mi á ṣe. I don't like it.
Stretch mark ẹ burú jù.
Ẹ kò
Àfi bí ìgbà tó jẹ́ pé ó kọ gọ̀m̀bọ́ sára.
Ṣé èmi ni mo sọ pé ó yá, stretch mark kó máa wọ gbogbo ara mi ni?
Àbí sọ́ọ̀rì, àbí ìgbà tó jẹ́ pé àrà sán lára ẹ̀. O ti wo fíìmù tààrà.
Ah, ọ̀rẹ́ ti yé mi, ẹnu ẹ tọrọ. Ṣé nǹkan tẹ́ kó máa sọ rèé? Àjàlá ta nà. Ṣé wọn náà kọ́ ẹ̀?
Èmi mo
Wọ́n sọ pé táyé bá sọ ẹ̀dá náà, wọ́n á fi búyàn.
Wàsíù ló fi kọrin.
Ẹ̀ táyé bá sọ ẹ̀dá náà, wọ́n á fi bú ẹ.
But ṣé èmi ni mo jẹ, èmi ni mo sán stretch mark gbẹ̀rẹ̀ bí lára ẹ̀?
Really? Do you?
Èmi ni.
Ah, ṣé o mọ̀ yí pé oyún tèmi ní tó di pé mò ń lóyún, mò ń bímọ, mo fi níyẹn ni? Do you realize pé that was a sacrifice I made to make you a father?
Leave that thing, leave sacrifice. Ó gbẹ́ bọ́ lọ sórí ìta ni àbí kí ló ń sacrifice?
Really? Èyí ò kí ń ṣe ọmọ bí rí.
Ẹ kọ́ kọ́, ṣé gbogbo obìnrin tó bá ti bímọ ó ní wọ́n ṣekú gbẹ̀ngbẹ̀, wọ́n ní gbogbo stretch mark ni?
Ẹ ó lè má ṣe Everybody body wá yàtọ̀.
Then you should have a better body.
Like, seriously?
Yeah.
Ade, ah,
You should have a good body, if not better.
Adekunle, you know that I hate this. I don't want it.
I don't know.
Kò ṣe pé mi náà fẹ́ bí body mi ṣe rí, but oyún àtọmọ bíbí ló sọ mí níbẹ̀. Ṣé mo mọ̀ pé bára mi á ṣe rí ní tí n bá lóyún ni?
Àní gbẹ̀rẹ̀bí yẹn.
I don't know.
You don't know gbẹ̀rẹ̀bí yẹn.
Even if I had known mi nítorí pé màá ní gbẹ̀rẹ̀ bí body mi ò ní dá mọ́, kí n sọ pé mi ò ní bímọ now.
Must your body not die because you are married, you are bearing children?
nǹkan tí bá go through.
Eh?
O fẹ́ kó rí bó ṣe rí nígbà tí mo ṣì wà lọ́mọge tí mi ò tí bímọ.
Must you not maintain- Yes o, yes o.
Like, really?
Ah, bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o. Aṣọ ọmọ ni.
Bí mi ò mọ̀.
Mo kàn ń wò pé ẹ wá gbà mí ni, èwo ní gbẹndugbẹndu kùn bí ọ̀yà tí tó sùn kalẹ̀, o tún wá ń tó tún họrun, ibi tó tún ti ń họrun yẹn nìkan ẹ wá tún fọn jáde. Mo ní, "Ah, look at this." Mo fẹ́ fún ẹ lọ́bàdà ń kú, mo kàn wọ́n pé, come on.
So èmi ni mi ò dá mọ́ báyìí, èmi ni mi ò dùn rí mọ́ báyìí lójú Adékúnlé.
Má jẹ́ kó lọ. Mi rárá, mi sọ pé ò dáa mọ́, o ti depreciate ni mò ń sọ.
Rí.
Mi ló dá mọ́ o, màá ṣe wá sọ pé ṣé mo lè dá nǹkan kan ni, but depreciation.
Kí ni ìyàtọ̀? Máa gbọ́ word tó lò, èmi depreciate.
Depreciation, ṣé mo kọ́ kò sí nǹkan tí o lè depreciate?
Listen to yourself.
Listen, come on, don't tell Me that o. Machinery máa ń depreciate, machinery ó máa ń depreciate.
Èmi wá jọ machineries.
Furniture, And ó ní àwọn depreciation method tí wọ́n máa ń apply. Mi mọ value tó lè jẹ́ gan sin gan.
Adékúnlé.
Tá bá gbé e sórí 100 100 ńgbà yẹn, mi tó bá ti di, ah, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, bóyá o lè worth bí 7.5.
Ah!
Kí ni?
Adékúnlé.
Kí ni?
Èmi 7.5.
Kó bẹ́ẹ̀. Hello, Sisi. Ah ah. Báwo ni? Ọmọ tó set.
Stop that. Do you realize I'm here?
Ọmọ tó set. Ọmọ tó sírì. Ọmọ tó. Wo bó ṣe ń nà mí.
I'm talking to.
You are beating your husband.
Báwo ló ṣe máa pè yàn ní pé obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ mi? What an insult.
Má bínú, má bínú, má get back sẹ́, má get back sẹ́. Ó ti já wọn jẹ, má get back sẹ́.
Èmi ló ti já wọn jẹ, Adékúnlé.
Look at what you just did now.
Lójú mi, Adékúnlé.
Look at what you have just done.
No, lójú mi ò ń pe obìnrin mi. Like seriously? So èmi mi ò dùn rí, mi ò mi ò dá lójú ẹ mọ́ báyìí.
How do you know?
So obìnrin mi ló fẹ́ lọ máa tẹ̀lé.
How do you know? Mi sọ pé ò dáa o.
Kí ni mo wá ṣe?
Ó dínkù ní value ni o. Tani á sọ pé ò dáa?
Máa gbọ́ nǹkan tó ń sọ. Just listen to yourself.
Ìwọ náà wò náà.
Listen to yourself. Ṣé èmi náà wo má compound issue fún mi, Adékúnlé.
So ní issue tẹ́lẹ̀ ni?
Máa gbọ́. Gbogbo eléyìí issue ni fún mi because I don't want my body to be like this. But there is nothing I could do. Ọmọ ló sọ mí di báyìí, mi ò ṣáà lè sọ pé òkè mi ò fẹ́ bímọ torí pé kí má bàa bẹ̀rẹ̀ bí kára mi má bàa rí bó ṣe rí.
Ọmọ ni ọmọ ni.
You need to help me through this phase. Kó ṣe pé kó máa compound issue fún mi, Adékúnlé.
Not a cosmetologist.
Ó yẹ ká jọ sowọ́pọ̀ ká wá solution.
I am not a cosmetologist.
Then take me Take me to anywhere or get cream, do consultation anywhere you could do anything you could get to get my body normal.
Take it easy. Take it easy. You know the state of your health. The way you are talking, you are gasping.
So ọmọ ọmọ pẹ̀lú gbogbo Ṣebí wọn náà ló fà á, ṣebí wọn ló fà á.
I don't want any issue. So because ah, see, look at the way you are gasping now. Mo fà kọ́ òdodo ọ̀rọ̀ bí sọkúsọ ni. Mo sọ òtítọ́ ọ̀rọ̀.
No, why not?
Ṣé ò ní gbẹ̀rẹ̀ bí?
Adékúnlé.
Ṣé ò ní gbẹ̀rẹ̀ bí?
Ṣé èmi ni mo fi gbẹ̀rẹ̀bí sí ara mi lára?
Ṣé kò ẹ̀ tóbi gbẹ̀ngbẹ̀?
Ṣé èmi ni mo jẹ́ kíkùn mi tóbi gbẹ̀gbẹ̀?
So tó bá tí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, adágbègbè you have it and when you have something and we talk
Ṣé bí mo ṣe rí nìyẹn tẹ́lẹ̀, Adékúnlé? Àjàlá ṣe bí tó pọ̀ sí mi lára náà ló sọ mí di bí mo dì í.
For your information, mi ní gbẹ̀rẹ̀ bí tí mo ń pọ̀ sí yẹn lára.
Nǹkan tó wá pọ̀ sí mi lára ló fa gbẹ̀rẹ̀bí sí mi lára. So you should, as a matter of fact, you should be responsible láti dá body mi padà sí bó ṣe wà.
How sure are you? Tó fà sáwọn- Oh my God!
Yes.
That body padà. That body padà. That body Ah!
Adékúnlé, I'm not joking. Seriously, ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ń dùn mí gan, seriously.
Jábẹ̀ kan fi program agbo dá body padà láwa yìí o.
Ó ń dùn mí gan.
You see, you should understand. Pé women, a máa ń fẹ́ kó jẹ́ pé ẹ máa look bẹ́ẹ̀ ṣe wà.
Understand what? You want to Ọ̀rọ̀ ẹ ti yé mi. You men, you want to eat your cake and still have it. Kò lè work, Adékúnlé. O lè sọ máa gbọ́.
Eh, then we look for two cakes. Tá bá ti ń jẹ kan tán, then we have another cake.
O lè sọ
Or better still, we look for so many cakes.
Obìnrin tó fẹ́ ní 8 years ago, Adékúnlé, ó ti bí ọmọ mẹ́rin fún ẹ.
Eh.
Ó wá expect kí body ẹ̀, ikùn ẹ̀ tó flat yẹn kó sì wà bẹ́ẹ̀ after 8 years.
Ṣé tí kò bá flat mọ́?
That's a joke.
Tí kò bá flat mọ́, kò sí àwọn kankan tó yí ah. Ṣé bá ráwọn obìnrin míì?
That's what we are saying. Help me through that phase. Eh.
Ìwọ náà ìwọ náà ìwọ náà wá wá wọ́nà tó wà
Bá mi wá nǹkan tá a lè ṣe sí. Èmi náà láì gbé eré. Wọ́n kẹ́yìn pé wàá máa sọ̀rọ̀ sí mi bíi pé èmi mọ̀ọ́mọ̀ mo mọ̀ọ́mọ̀ fi bẹ̀rẹ̀ bí sára mi.
All right, akí ẹ̀yin èèyàn wa, akí ẹ̀yin èèyàn wa. I can see my baby, she's still very sad. Kò ní kún o, kò ní bẹ̀rẹ̀ bí o. She has nothing of such. It's just to educate us, it's just to entertain us. It's just to bring it out so many issues like these that couples are really finding very difficult to hold. It's not really making their family to hold and they're having issues in their family. So this can be resolved. Obìnrin tó ti fẹ́, ó ti bímọ, ó ti ṣe gbogbo ẹ̀. It's normal, it is natural. Àwọn àyípadà kan wà.
Changes wà bẹ́ẹ̀ ni ní body.
Tó bá ti wá wà, then obìnrin náà káwọn náà wò pé, okay, what is the next thing to do? You can embark on exercise. You do some exercises that is going to make your tummy flat. Obìnrin míì gangan fúnra ẹ̀ gangan, ìjẹkújẹ. When you take some detoxifiers, When you take some detoxifiers, some antibiotics, here we are not preaching or teaching you what to take, but we are just advising you. Àwọn tó máa ń lo ewé ìbílẹ̀ yẹn, ẹ bóyá aloe vera ni, bóyá ewúro ni, bóyá nǹkan kan. By the time you take it, obìnrin gangan, you will see that you be fit, you be okay every time, not just taking all junks o, take junks, o wá ń compound ẹ pẹ̀lú gbogbo àwọn stress, àwọn nǹkan nǹkan tó ti yàtọ̀ gẹ́gẹ́ bíi pé ẹ ti bímọ. Ẹ̀yin bàbá wa náà lé, ẹ̀yin ẹ̀gbọ́n wa náà lé, ẹ̀yin ọ̀rẹ́ wa náà lé, ẹ̀yin àbúrò wa náà lé, ẹ̀yin náà take it easy.
Wọ́n bá wa Ọpẹ́ ikùn ti tóbi, ó ti ní stretch mark, wọ́n máa tẹ̀lé àwọn ọmọ tó dán lónìí, ẹni tẹ́ tó ní stretch mark yẹn ń sìn, tóun náà ti kún ẹ̀ tóbi, òun náà ti ló, ó ti dán rí, skin ẹ̀ ti jọlọ, tó jẹ́ pé bí téèyàn bá rí báyìí kó máa fà wọ́n là. But ọmọ ni, that's the sacrifice we women go through. Ẹ dẹ̀ ní láti bá a fọwọ́sowọ́pọ̀. Even tẹ́ ẹ bá like look bí àwọ̀ yín ṣe rí pẹ̀lú changes, ẹ má tún máa victimize ẹ. Ẹ pè é jókòó, ẹ̀yin náà ṣe kan sí tẹ́ ẹ bá lè lò tó jẹ́ pé ara yẹn fi máa padà. At least tí ò bá padà sí bó ṣe wà tẹ́lẹ̀, at least ó máa normalize. Kẹ́yìn náà dẹ̀ try to understand. Kò ń ṣe pé nǹkan kan tó yẹ kéèyàn mọ̀ ní Adékúnlé, even on a general note, àwọn èèyàn, anybody tó bá ní one form of deformity, kò ń ṣe pé àwọn náà fẹ́ bẹ́ẹ̀. Àwọn Everybody fẹ́ kára ẹ̀ dán, kó máa jọ̀lọ̀, kó máa ṣe everything.
Kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, Kó máa fine bí Àdùfẹ́ Adé.
Tó bá ti Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, a ní láti understand pé àwọn náà ò fẹ́ bẹ́ẹ̀, so a ní láti accept wọn the way they are, and if there is going to be any solution, we should help and look for it and solve things together kí inú ilé wa kó lè kálàáfíà lè jọba, kó lè Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ní dàrú láéláé. Mr. Bello Ishola, all the way from America, wa alaikum salam. Thank you so much, sir. We appreciate. Abdul Malik Opeyemi, thank you. Alakoji Bello Ishola again, we appreciate. Rasulat Murphy Olaiwola Bello Ishola, we appreciate Rasulat. Ẹ ṣé gan. Thank you so much. And gbogbo àwọn míì náà tí wọ́n wà lórí àtàwọn tí wọ́n á tún máa bá wa share ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀. Fẹ́ polówó ọjà lórí ìkànnì TNM Media Academy Radio, àwọn nọ́mbà tẹ́ máa pè sí lélẹ́yìí: 08035267977, 08035267977, àbí nọ́mbà ti Fàtí.
Yeah, 07086039931, 07086039931.
Bọ̀bọ̀ ìjà, bọ̀bọ̀ ìjà, ó lóun máa pè mí, ó pè tùjẹ́jẹ́ badman. Báwo ni aṣoríire tápọ̀ Túnjí, Túnjí, ìyàwó ẹ̀ ń kọ́? Ah, adúpẹ́, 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 adúpẹ́. Ah, we thank God o. Ah, ó kọjá bẹ́ẹ̀. Tó bá rí ìyàwó mi, wàá gbé bẹ̀rí, fine lady, no pimples. Ó get ẹ̀. Ẹja lọmọ yẹn jọ ẹja, ẹja, ẹja tó wà lódò, ẹja tó wà lódò, ẹja ni o. Ah, ẹ ṣòro ra ní pointed nose báyìí, gbogbo ẹ fresh. Ah, ọtí gba tá a ṣe wedding, ngbà tá a ṣe wedding yẹn tí mo discover, tí mo lọ fẹ́, tí mo já ọ̀rá lára búrẹ́dì. She is a precious gift for me, precious gift from God. I thank God. Ah, okay, ah, orí call ẹlòmíì ló tún wọlé yìí, ó ti lọ já call Túnjí. Ok, Túnjí máa pẹ́ ńgbà míì nìyẹn o. Oh my God. Darling, ó pè mí.
Yeah, kí ni date òní ẹ̀ náà?
Ení.
Eh.
Ah, today should be 6 now. December 6, yes.
Wow. Like seriously?
Yeah.
Ah, next week mà ní wedding anniversary wa. 8 years. Wow. Just like yesterday.
You were keeping record, man.
Ah.
Come on.
Wow.
8 years.
Sure. 8 good years.
Ah. Oh God, mo mọ mo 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 mọ nǹkan lò ó.
And you've been so wonderful.
Ṣé pé mo lò ẹ́ dáadáa?
You've been so Wonderful.
We thank God. You are a bad too. You're a beautiful, brilliant, and cultured woman. So that's why I call you my BBC. Not because you work in the media, but because you are brilliant, you're beautiful, and you're cultured. So I call you my BBC. Yeah, even if reincarnation is possible, if reincarnation is possible, I'm going to marry you as many times as possible. When I come back to this world, yeah, when I come back to this world, you're still going to be my choice.
Wow.
Adufe Ade, where is Adekunle?
That's my darling.
I love you, darling.
Wow.
So 8 years.
Wow. Ah, just like yesterday.
I think
Ọjọ́ màmá ń fast gan.
Rántí gbogbo ìgbà yẹn tí wàá máa ṣàkárá. Tí wàá máa ṣàkárá.
Ṣé kí n máa ṣàkàrà?
Tí wàá kọ́kọ́ máa ṣàkárá, máa ṣàkárá.
Ìwọ náà fẹ́ fẹ́ fine girl, ó ní kí n máa ṣàkàrà.
Máa ṣàkárá. Ah, ọtúnba tí mo nílì ẹ̀. Gbà síbẹ̀.
Àwọn tó tó yìí tó tó yìí.
Okay. Thank you so much for being part of today's program. We sincerely appreciate you. God bless you, really good. You've spent your money to buy data, you spent your time, you spent your energy, everything to be with us. We sincerely appreciate. Abdulrazak Abdulgani, Mr. GRA ló tèmi.
Títí ọjọ́ 8, ṣé gan tẹ́tí bá a pé lọ́sàn-án tèmi. Títí ọjọ́ 8, I remain Fatima Abdulkadir.
Ilé aláyọ̀ ti dé, ilé aláyọ̀ tí ò ní di kíkan láíláí. Mọ̀ wípé ilé ìdùnnú ti wá. Èmi àti Àdùfẹ́ Àdè. Aya mi pàtàkì pàtàkì. Ọ̀ní. Sìrí. The only sugar in my tea.
The only cockroach in my cupboard.
Oh, sorry, honey. Who is a cockroach? Don't let me be a cockroach o. Tí wàá lọ fi dídí first pie. Ẹ lẹ́bẹ̀ wọn, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ìkànnì alára àgbà ìdá tó wà, tó dúró, tó ń bẹ, tó mọ̀ ń mọ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ torí ìkànnì ayélujára TNM Media Academy. Ibẹ̀ náà lẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa, tẹ̀sí tí ń wò wá. Àkú ìsinmi tèní, ìsinmi aláyọ̀ òun náà ni yóò jẹ́ lágbára dẹ́dàá. Á dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Ẹ ti dé láti church àbí ẹ ti dé látàsàlátù àbí bí ó gbé àwọn nǹkan kan àbí kejì tẹ́yìn náà lọ, á dẹ̀ máa dúró wá ṣe. Ilé aláyọ̀ ni lórí ìkànnì TNM Media Academy. Ẹ lọ sórí www.tnmmediacademy.com.ng. Ẹ máa wò wá, ẹ dẹ̀ máa gbọ́ wá. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ́ mi.
Ẹ kúlé ní gbogbo àbí Gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ wá, ẹ tún káàbọ̀ lọ́sàn-án tèmi sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kú ṣe mọ̀ wá wa, tọkọtaya orí afẹ́fẹ́ tó ti dé lọ́sàn-án tèmi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri, Adúfẹ́ Àdé yín náà ni. Ẹ wọ, ẹ wá nǹkan fìdílé ká tún jọ gbádùn ètò àmúwá fún yín lọ́sàn-án tèmi.
Ọ̀dà ẹ̀yìn, ẹ gbọ́ o, ó ti ní tọkọtaya orí afẹ́fẹ́. Ṣé lórí afẹ́fẹ́ ni?
Orí afẹ́fẹ́ ni.
Ẹ́?
Ẹ ṣe bórí afẹ́fẹ́ la wà yìí.
Ṣé lórí afẹ́fẹ́? Yes, etí a máa jọ gbéyẹ̀wò ní òní tó lágbára gbáà ni, tó dẹ̀ ṣe pàtàkì, tó yẹ kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ìyáálé ilé kí wọ́n gbọ́. Àwọn tí wọ́n sì jẹ́ baálé ilé náà, kò yẹ kó yọ wọ́n lẹ̀. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, ẹ̀yin ìyáálé ilé, ó ṣe pàtàkì pọ̀ fún yín gan o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn àlejò wa, wọ́n ti wà lójú ọ̀nà, a máa retí wọn tí a máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, fọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀ lórí bí ṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, báwo ni wọ́n ṣe ń ṣe inú mọ̀lẹ́bí wọn, báwo ni wọ́n ṣe ń ṣe ń ìdílé wọn, bó o láṣẹ fi tiwọn tá fi ṣe àríkọ́ṣe ìyẹn bẹ́ẹ̀. Mi mo ti dé.
Hey, káàbọ̀ ọkọ mi, báwo ni?
Sarah mi, mo ti dé.
All this excitement.
Yeah, it's you now, just for you.
Hey, èmi nìkan.
Ìwọ nìkan ni.
Èmi nìkan.
Ah,
Tèmi nìkan mo wà lójú ọpọ́n báyìí.
Ìwọ ni last bus stop. Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ah, oh, Adéwálé Àyùbá ni.
That's good.
Yeah, I bought some things for you today.
Really?
And I've kept them in the sitting room.
Oh, that's my darling.
Mo ṣe débẹ̀ tí mi bá ẹ, mo ní jẹ́ wá wẹ̀ nínú bedroom.
Wow.
Wait, what was my darling doing? Kí ló ń ṣe?
Mo wà jáde, mo kàn ní kí n take nap mi dé láti fi ṣe wọn.
Fẹ́ ṣe mí díẹ̀, mo ṣe ní.
Ah, I got something mo kàn wọ boutique lọ́rọ̀ lẹ́yìn.
Wow, that's That's why I love you.
So I I bought your favorite.
Ọkọ tó mọ iyì ìyàwó ni ẹ, wàá jáde, wàá rí nǹkan tó dáa, wàá rà fún ìyàwó. Bí mi ń dán, bí ń tọ́jú mi, ó ṣe gan ni ọkọ mi.
Tí n bá tọ́jú ẹ, Àmín o, àmín o, kí ni kí n tún ṣe náà?
Ọlọ́run á bá mi máa bùkún ẹ.
Mo gbọ́dọ̀ tọ́jú ẹ ni. Mo gbọ́dọ̀ tọ́jú sweetie mi ni.
Yeah, that's my darling.
Eh? Ah. Sweetie baby mi ńkọ́ o, Àdùfẹ́. Olójú àrèdè mi ńkọ́ o, kárẹ̀ Àdùfẹ́. Ìbàdí àràn mi ńkọ́ o, Àdùfẹ́. Sweetie baby mi ńkọ́ o, Àdùfẹ́. Mo ti pa gbogbo nǹkan yẹn. A ò rà láti mo jù sí ẹ lọ́sàn-án ni.
Eh, àmì tí check phone mi.
Ah, ah, fóònù ẹ lélẹ́yìí òwò.
What? Money? 200,000.
Mo rò pé bóyá wà sí ẹ ti rí.
Wow, that's too much.
Yeah,
Ṣe tó fi send sí mi ní last week, mi tí ná tán.
It's your money.
Ah, ọkọ mi, ó ṣe gan God bless you.
It is your money.
Ọlọ́run máa bá mi bùkún ẹ wò.
Àmín o. Àmín o.
Gbogbo contract tó bá ti dáwọ́lé báyìí, gbogbo ẹ̀ náà mo máa gbé fún ẹ.
Àmín o. Àmín o.
Wàá máa rí bá ti ṣe, wàá máa rọ́nà gbé gbà.
Àmín o.
But thank you so much, darling.
Àmín. My pleasure. I'm doing my duty.
Thank you for taking good care of me.
It's my duty and I have to do it well. If I don't do it, who will?
Oh, thank you.
Of course, I must do that. So, everything is okay. Taking shower, can there.
Okay. Now because I better said dining.
Do something. All right.
Yeah.
Thank you.
Hello, ọ̀rẹ́ mi, báwo ni? Ọjọ́ mẹ́ta. I'm doing fine, I'm very well. Àwọ̀, hey, kò yá máa bá mi dúpẹ́, seriously, mo ní luck gan o. Ah, tó bá rí bọ́kọ mi ṣe ń kẹ́ mi lójú, kẹ́ mi nímú, tó bá jáde báyìí, àyà boutique, ara aṣọ wá fún mi, ara anything nice, tó bá ti rí everything. Wow, really? Ṣé pé ọkùnrin tún wà láyé ṣá? Àwọ̀, inú mi ń dùn gan ni. Ẹ ọkọ ẹ, ah, kí ló ṣe? Ah, kò ń send, kò ń fún ẹ lówó. Ìyá ẹ wo àwọn ọkùnrin, èmi kàn ní luck ni, wọ́n ṣe pọ̀ káàkiri, gbogbo wọn kì í fẹ́ ṣe bọ́ eléyìí bá Ọlọ́run kàn bá mi ìfà, Ọlọ́run dìídì rán sí mi bí áńgẹ́lì ni. Ọ̀wọ́ ó ṣe gan ni ọ̀rẹ́ mi. I'm so happy, seriously, marriage is really really sweet. Mo enjoy ara mi kan. Thank you, darling. Alright, màá tún máa pè ẹ́. Kò ní nice day. Alright, bye.
Oh, oh, ọ̀gá o, báwo ni?
Báwo? Kí ló ṣe ojú ẹ̀ yìí ò kò rẹ́rìn rárá?
I don't know. Ó ga jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí ewu kan ṣá. I'm just tired and I'm fagged out. I'm famished. Things are not working as expected. Àwọn nǹkan tá a àwọn kíní contract tí a rò pé bóyá wọ́n ti máa gbé jáde yẹn. Mo bá director tó wà ní in charge ẹ̀, mo bá wọn sọ̀rọ̀. Ó kàn post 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 ni láti bí oṣù bíi 3 ńlẹ̀. Ah, even ńṣe ni mọ́tò mi ló tanná.
Ah.
Ó tanná ni o, mo kàn ṣàfàgídí rọ wálé ni.
Láti jò ní báyìí, things are not, you don't give me money as ó lágbára this, ah, kí la fẹ́ ṣe báyìí this country, because ó ṣàmọ̀ pé ojú ọ̀rẹ́ mi yẹn tí mo sọ fún ẹ, ó ti ń bọ̀ wò, December yìí náà fẹ́ ṣe. Ó fẹ́ Alọ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi tó fẹ́ ṣe òkú grandma ẹ̀.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi nínú.
Ẹ̀ ó fẹ́ ṣe òkú grandma ẹ̀. Owó tí mo dẹ̀ sọ fún ẹ, aṣọ ẹbí tí wọ́n mú 100,000 nílé ìsìn ẹ̀, àá ra gèlè, àá ra bàtà, lẹ́yìn ká tó náwó náà lóde. Well, tí má ṣàtì rí bíi 200 lọ́dọ̀ ẹ̀, máa manage ẹ̀.
Tó bá jẹ́ pé two hundred ni, There is no problem about 200.
pẹ̀lú bí nǹkan ṣe rí. That's my
Even mo lè fún ẹ ní odidi ₦500. But èló ní ₦200? I can, mo lè fún ẹ ₦1,000 odidi olódidi.
Kí ló máa ń ṣe bá Adékúnlé?
Kì í ṣe bí owó bẹ́ẹ̀.
Ah, ah.
Mi gbọ́.
200,000 ni mò ń sọ, Adékúnlé, kò ń ṣe ₦200, 200,000.
Ẹ Àdùfẹ́, nígbà táǹkì à ń sá o tún mẹ́ẹ̀ tó kú, wọ́n sọ pé oníṣùgbọ́rọ̀ lóko abàgbàdo bọ̀kù aláàlà.
Kí ni?
Ó wá ń bèrè pé ṣé nọ́jà ni àbí jagunjagun?
Jọ̀ọ́ máa ní o.
Ó mọ̀ pé àgbẹ̀ náà ń kì bẹ́ẹ̀.
Mi ò ráyè.
I was telling you pé mọ́tò tanná, èló ni mo fẹ́ fi repo? Ah, ó wá sọ fún mi pé ₦200,000.
Wo.
Ṣé wọ́n ló máa ń kọ́ mi tí mo fi máa ń send owó sí ẹni?
Ẹ Mo mọ̀, jọ òde yìí kò ń ṣòye tí mi gbọ́dọ̀ má lọ. Ṣé o fẹ́ yọ mí lẹ̀ láàrin àwọn ẹgbẹ́ mi ni?
Ah, ah.
Nígbà táwọn ẹgbẹ́ mi bá lọ, àwọn ọkọ ọ̀rẹ́ mi máa ń fún wọn jù bẹ́ẹ̀ lọ.
Ah,
Wọ́n máa ń fún wọn more than that.
Ah, ah.
In this particular party tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo kàn ní kí pẹ̀lú bí nǹkan ṣe rí, kó má dàbí pé yóò wà considerate, mo ní kí n manage 200,000.
Party. Lẹ́sẹ̀ pé
Ah, ah, kó má pé yóò wà considerate ni now.
Ẹ má bínú. Ẹ má bínú, kò sówó.
Àwọn òde tí wọ́n ń complain kò sówó.
Mi complain, mo ń sòdodo ọ̀rọ̀ fún ẹni.
Pé kí ni?
Torí wípé bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run má ṣe ẹni tí dèdèrè ti lu etí ẹ̀. Ah, ah. Tó bá yẹ pé ọmọ kékeré lèèyàn bá sọ̀rọ̀ báyìí, tó tún wá yìí sí tó ń ṣe nǹkan kan, èèyàn á mú èèyàn láǹdì pé ṣé etí ẹ di ni àbí etí ìyá ẹ di, téèyàn sọ fún pé etí ìyá ẹ fọ́. Ẹ́?
Adékúnlé, wò, gbogbo ẹjọ́ tó ń ròyìn ò bẹ́ mi o.
Ẹjọ́ wo ni mò ń rò? Mo sọ fún ẹ pé mo
Ẹjọ́ ló ń rò. Ẹjọ́ ló ń rò jọ tó do your hustle. Ah, go double your hustle, man. Má wá síbí máa sọ story fún mi, owó ni mo need. Go double your hustle.
Adúfẹ́, is this
Èmi ò mọ bí tó ti fẹ́ rówó yẹn o.
Ok, máa kó ni.
Èmi ò mọ bí tó ti fẹ́ rí.
Màá yá ni.
I want that money.
Màá gbà lọ́wọ́ èṣù ni.
Èmi ò mọ ibi tó bá ti wẹ̀ kó rí. Àwọn ẹgbẹ́ ọkùnrin tó tọkùnrin bí ẹgbẹ́ wọ́n máa ń double hustle wọn ni to satisfy the woman.
But Àdùfẹ́, ìwọ ló ń bá mi sọ ní bí abi 3 months ago tó ń sọ pé àwọn ò tí mo kí mo ti send owó sí ẹ o, pé orí alert o, nǹkan nǹkan bẹ́ẹ̀. Mi mọ̀ bóyá o rántí ọ̀rọ̀ yẹn o, tó ń sọ pé darling, honey, siri, kò sórúkọ tó fún mi.
Ẹ ìgbà yẹn ni, kí ló dé tí wọn náà wá change nsìn 200, 200,000?
Ṣé mo ní mo change ni? Ṣé mo ní mi ní fún ẹ lówó ni? Ṣé bí mo sọ fún ẹ wípé contract tó ti wọ, ìgbà tí contract wọlé, ṣé ìwọ ló kọ́ mi kí n tó fún ẹ lówó ni?
Ó ti ń pariwo, Adékúnlé, wáyú kí ló ṣẹlẹ̀?
Mo lè fò sókè kí n máa kí n kọjú ariwo lọ, kí ló ń ṣe ẹ́?
Ó ti ń pariwo. Má pariwo mọ́ mi.
Gbogbo colour ni mo ní, farabalẹ̀.
Which type of colour is that?
Mo ní colour red, mo ní colour white. Colour white mo ń lò fún ẹ tẹ́lẹ̀.
Owó, èmi ní ìdówó fún party.
Lọ báńkì, lọ síbi ẹ̀rí ọlọ́yàwó.
Mi ò lè jẹ́ àwọn ọ̀rẹ́ mi ò lè máa lọ party kémi ó máa wọṣọ lọ síbi ibẹ̀, and I can't just wear any out cloth. Ó mọ̀ mí mọ̀ pé I'm a classic lady.
Ṣé bó o Yorùbá?
Orí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi o. Ẹ̀hẹ́, kó ó yàpọ̀ ẹ̀ wò.
Are you telling me that you married me for my money?
Yàpọ̀ ẹ̀ wò dáadáa. Èmi ò mọ èyí tó wà ń bẹ̀ o, mo ṣáà ní ìdòwò.
You married me for my money.
Money is important, my darling.
But you married me because of money. Is that what you're trying to say?
Ṣe money, love and money, they are intertwined. They cannot be separated. Ìgbín àti karahun ni wọ́n. When there is love and there is no money, forget it, it's not love. And when they kíni, they are together.
Is this you, Adufe?
Adékúnlé. Wo, èmi ni. Ṣebí wọn náà ló ní two colour.
Is this you?
Èmi gan mo ní tó five. I just need money. Mo ní ìdòwò, mi gbọ́dọ̀ má lọ party yẹn.
O disappoint me o.
I need money for that party.
O disappoint me gan.
Kí ni mo ṣe disappoint ẹ? Ṣé mi ò bẹ́ẹ̀ ṣe tó?
Mi mọ̀ pé o lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí o.
For over 3 months now, mo ti bẹ́ẹ̀ manage. Mo ti bẹ́ẹ̀ manage. Ó mọ̀ pé mi ò kí ń jẹ.
Ọdún kelóore tí mo ti fẹ́ ẹ, látìgbà tí mo ti fẹ́ ẹ, kó sí nǹkan tó bá fẹ́ kó o tó béèrè ní ti bá fún ẹ. So tó bá ti sáfẹ́rẹ́ yẹn, ọkọ yẹn ò mọ̀ ṣe mọ́.
Èmi ò yẹn ò kàn mí o.
Tó bá ti sáfẹ́rẹ́ yẹn, ọkọ yẹn ò wà respond.
O gbọ́dọ̀ ṣàfẹ́rẹ́ as a man.
Eh?
Ah ah.
Kò gbọ́dọ̀ sáfẹ́rẹ́.
Kí ló dé? Àwọn ọkọ ọ̀rẹ́ mi, wọn complain rí fún mi pé ó ṣàfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ wọn, kò fún wọn lówó.
Ṣé wọ́n níyàwó? Ah, máa wẹ̀ ẹ́, àwọn ọ̀rẹ́ ò bẹ́ẹ̀ sọ.
Wọ́n máa ń fún wọn lówó.
Àwọn ọ̀rẹ́ sọ dá mi wípé àwọn náà ní nǹkan tó ń pass through nílé wọn.
Wọ́n ń fún wọn lówó ní gbogbo ìgbà ni wọn kì í máa ń ṣàròyé bí wọ́n ṣe máa ń ṣe.
How sure are you?
Ah, ah.
Just 3 months. And they ti fẹ́ra láti bí almost 10 years ago. 3 months. Hey!
Mi wọ́n mi kò kí ìyá ọjọ́ ẹ̀ bá mi lẹ́jẹ̀ mú tí mi Orí skin mi, orí colour mi, kí ni?
I will speak Igbo. I will speak Igbo because of you.
Kí ni?
I will speak Igbo because of you. Ọ̀sán Chineke nna.
Kí ni?
See me see Adufe. Okay.
Bẹ́ẹ̀ mi kó ló fẹ́ ṣe party yẹn.
Thank you. Oh, Máa gbọ́ nǹkan tó ní mò ń wí tó.
Tó fún àwọn.
Yí ẹ gbọ́rọ̀ sọ́kọ yìí lẹ́nu. Ìyàwó àwí ìfẹ́ ṣé báwọn bọ̀dá yín láyà nílé gẹ̀gẹ̀.
Ọkọ tó bá fẹ́ kó gbọ́rọ̀ sóhun lẹ́nu yóò ṣe déédéé. Ìyàwó ò ní béèrè owó lọ́wọ́ ẹ̀ kó máa sọ story.
Wo wo Máa ṣe bàbá dírámà fún ẹ.
Yóò lọ double hustle lẹ̀. Go double your hustle.
Ó mọ̀ pé tí n bá dé táyì kì í ṣe pé agboolé làwọn ti wà.
Kí ni? Ṣé lóòótọ́?
Máa ṣe fíìmù fún ọ, ò ní wò tán.
Lóòótọ́.
Kí ni?
Lóòótọ́.
Èmi lọ ṣe dẹ́gbẹ́ ẹ̀ṣin lọ́jọ́.
Ẹ̀yin tẹ̀ mọ́ sí.
Máa fi onítùsílẹ̀ fún ọ tó dàmọ̀ ní ìsìn.
Tètè lọ bí mi Gbogbo ètò ń sọ.
À ń bọ̀. Mo bọ̀, ṣé bó ṣe lè gbọ́ débi?
Kò bá mi o.
Ṣé bó ṣe lè ebi wọn lọ dàbí bí ọmọ èbó yìí? Ṣé bó ṣe rí rè? Àwa bọ̀ láti bí ọdún bíi 10 sísìn, ó wá fẹ́rẹ́ láàrin oṣù 3, ó wá sẹ́fẹ́rẹ́ láti ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe tọ́jú ẹ̀ ń gbò wà lẹ́yìn?
Bó wọn ṣe tọ́jú mi.
Bẹ́ẹ̀ wọ́n ṣe tọ́jú ẹ̀ ń gbò wà lẹ́yìn.
Irọ́, ó lọ ṣe plastic surgery fún mi ni.
Má sọ mí di Má sọ mí.
Tí mi ò bá fine tẹ́lẹ̀, bó bá tọ́jú mi, ṣé yóò yọ? Jọ, torí Ọlọ́run, yẹn ni kò má sọ. Ìyẹn ni kò má sọ.
Máa yọwọ́ fandam fún ọ, ò ní láìka rẹ.
Bá mi wówó.
Yàrá yà kò sí ó.
Bá mi wá o. Mi ìfẹ́ mọ tó ti fẹ́ rí o.
Ó sọ mí di kúrúkù.
Mi ò mọ tó ti fẹ́ rí.
Ó sọ mí Ó sọ mí di kúrúkù ní.
Mo I need that money.
Bọ́wọ́ bá padà, bọ́wọ́ bá padà dé gan tí gbogbo contract ń wọlé, o ti ń kọ́ mi lọ́gbọ́n tí màá lò.
Irú ọgbọ́n wà dé ó ní fún mi. Ah, ó kúkú mẹ́ńtò ní.
Eh?
Inú ilé yìí máa gbóná. I mean it.
Ilé ta ni ná?
Inú ilé yìí, inú ilé wa.
Lọ́dọ̀ mi. Níbi tí mo jẹ́ olórí.
Ó máa gbóná à ń so.
Níbi tí mo jẹ́ olórí.
Tí wọ́n bá jórí èmi dọ́rùn. Sọ àjọ láṣẹ inú ilé yìí. Aha.
Màá ní kó tán gbogbo èsì. Kódà síta wọn á tàn. Tó bá ti ń gbóná, máa fi èsì kulẹ̀ off.
Ẹ̀ẹ́.
Yeah.
Wàá mọ̀ pé gbígbóná tí mò ń sọ, èsì ò lè kúlẹ̀.
Ló ń ṣe ẹ́? Kí ló, irú èèyàn wo ni ẹ?
Irú èèyàn wo ni kí Kí ni mo ṣe?
Irú obìnrin wo ń tiẹ̀? Tó yẹ pé nǹkan tẹ bá ń jẹ báyìí, ètò ń jẹ báyìí, tẹ ń jẹ báyìí lẹ́mọ̀.
Kí náà ń
Tó bá ti wá, tó bá ti sáfẹ́rẹ́ báyìí, ìgbà yẹn lẹ́ máa. I'm even suspecting you.
Really? Like, why are you insinuating?
Like what? Like what?
What are you insinuating?
What can I not insinuate?
Kí ni?
So láàrin
Tó bá ti mọ̀ pé gbogbo ètò ìṣe yìí o ò lè rówó jọ, bí gbogbo ẹ ṣe dàrú, èmi ò lè, bí gbogbo ẹ ti dojú bí ẹsẹ̀ télọ̀, èmi ò lè dúró tì. Kò yanjú wò ó. Màá pé kinní gan náà tẹ́lẹ̀.
Ọmọ elépo ní.
Mo ráwọn gbogbo party, gbogbo àwọn bàbá àlàyé, gba àwọn senator, honourable tó máa ń pè èèyàn tí èèyàn kọ̀ wò pé à kéèyàn ṣe kinní o, kéèyàn jókòó tọkọ èèyàn 200, ordinary two hundred thousand naira.
Ọmọ elépo ní. Ọmọ elépo wàá tún go ẹ̀fọ́ o. Ọmọ elépo wàá tún go ẹ̀fọ́ o.
Á tún fọ́, á tún fọ́.
Ah, tó bá pè ẹ́, kó sọ pé ẹ mo tún bọ̀, ó ò lè rí ṣíṣe lẹ́ẹ̀mejì, ee ṣe ṣíṣí mọ́.
Ah, Ah.
Ó ò lè rí ṣíṣe lẹ́ẹ̀mejì.
Ibẹ̀ ni ó dúró sí.
Mo ti lù ẹ́.
Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ ni èèyàn mọ̀ pé mo ti bímọ mẹ́rin.
Ọkùnrin tó bá rí ẹ, tó rò pé ó tún fẹ́ kówó lé ẹ, ó ti like Tòkunbọ̀ jù.
Kí ni? Kí ló ń jẹ́?
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Ẹ ó dàbí eré.
Ẹ Kì í ṣe o.
Kò ń ṣe eré. Ó dàbí àwàdà, kì í ṣe àwàdà.
Ẹ
Gbogbo ìyàwó ilé, especially lásìkò tá a wà, Adékúnlé, sùúrù ni o.
Ee. Ébà.
Ah, bẹ́ẹ̀ yóò bá fi sùúrù sí, ojoojúmọ́ ní ìjọ mọ̀ ṣẹlẹ̀ nù ìdílé o. Torí pé nǹkan le lásìkò tá a wà, á ṣàdó pé kọ́lọ́n bá wa, àmì kọ́lọ́n bá wa dẹ́ ni.
Kò ní le mọ́ wa.
Ká máa àwọn ọkùnrin, àwọn bàbá ilé wa, ká máa try láti wà considerate tí nǹkan ò bá ló bá ṣàfẹ́rẹ́ bó ṣe tí ò jọ bíi ti tẹ́lẹ̀, ẹ jẹ́ ká máa bá wọn faradà, torí pé Adékúnlé, òótọ́ tó wà níbẹ̀ ni pé ọkùnrin ń gbìyànjú.
Ọlọ́run á dẹ̀. Ah ah.
Mò ń sọ̀rọ̀ ọkùnrin tó wà responsible ni o.
And try.
Àwọn good husband and good father. Ah, kò easy. Kọ́mọ tó jẹ, kíyàwó tó jẹ, kó tó ṣe fẹ́ bí tiwọn, kó tó ṣe fẹ́ bí ọkọ, kí wọ́n tó In fact, wọ́n try gan ni.
Kò easy o. Kò easy. Láti jọmọ ọkùnrin. Àfi kólúwa kó wa yọ.
And the only thing tá a lè ṣe fún wọn láti support
Ká tó sanwó ilé.
Láti support wọn, ká gbárùkù tì wọ́n tí nǹkan ò bá ṣe dé, ká encourage wọn. Little tá a náà bá rí, let's put it together kí gbogbo ẹ̀ lè jọra wọn, ká tún má máa victimize wọn kún gbogbo pressure. Ọkùnrin ní a lot of pressure lórí wọn already.
Tó pọ̀. Tó pọ̀.
Ká tún má máa add tiwa kún àwọn, ó yẹ ká jẹ́ ẹni tí ó máa máa reduce pressure yẹn ni.
Bẹ́ẹ̀ ni o.
Kò yẹ ká tún máa add kún mọ́.
Kẹ́ ẹ Massage wa, kẹ́ ẹ jẹ́ kára wo tutù ni o. Ìwé kẹ́ ẹ máa hàn wá lé mọ́ o.
Kí pressure yẹn lè wà.
Wàhálà kò easy o.
Ah, kò easy o.
Ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ hàn wọ́n lé mọ́ o. Gbogbo ọ̀nà lẹ́gbẹ̀gbà ẹ hàn wọ́n lé mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kò easy o.
Ah, kò easy.
Kò easy láti jẹ́ ọmọkùnrin, àfi kólúwa kó wa yọ. So aládùpẹ́, kí ló wá fẹ́ ṣe fún mi? So fẹ́ kí ọkọ ẹ̀ ń sìn àbí? Ó yá, kí mi kórè mi wò.
Ó ṣe ọkọ mi. Pẹ̀lú orí mi. Alẹ́ nobody. My dad Abolale.
Ah, ṣé mo ti sọ pálí nobody already?
Mo ń Èmi ò mọ̀.
Nǹkan tó mọ̀ ni. Ó ah, it's not to know now. Ah, ah.
Mo ń béèrè ni.
Kàkí kàkí ńlá lè máa yà mọ́ taka sórí ni. Ó taka lè dànù. Bó ṣe jẹ́ nìyẹn olóyin abala ilé tí a wà yìí lórí ètò Ilé Aláyọ̀ kò nídìí kíkan lágbára dẹ́dá ẹlẹ́mẹ̀ẹ́kú kalẹ̀.